TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Báwo ni àwọn ṣe ń lọ lápò ọ̀dọ̀ tìyín? Ẹ̀mí tó bẹ̀rẹ̀ la parí láṣẹ ọba mi aláwòrábí. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi la ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Tàná òníjọ tèní, tèní òníjọ tàná, torí pé àwọn ìròyìn yẹn ló ti bá wa wá sóde lọ́tùnlọ́tùn la fẹ́ fi wọ́n ṣe ní àárọ̀ òní. Ọdún ní mí kì í ṣe àìmọ̀fólókò, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lẹ́nìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀ ń láǹfààní láti darapọ̀ mọ́ wa, abala mẹ́ta la di ẹrù ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Abala ẹlẹ́ẹ̀kejì, à ń lọ sí orí pápá láti lọ ṣe eré ìdárayá fún yín ní ìròyìn eré ìdárayá. Abala ẹlẹ́ẹ̀kẹta, á padà dé láti orí pápá níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn tá a ti kọ́kọ́ mú kókó orí wọn wá fún yín ṣáájú. Níbẹ̀ yìí láti máa túṣu désàlẹ̀ kókó. Ó yá o, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn ká tó lọ lóní sàn-án. Ẹ má gbàgbé o, a máa fún yín náà láǹfààní láti bá wa dá sí i ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú eléyìí. Nǹkan máa ṣẹlẹ̀ ní àná òde yìí níbi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti kéde ìpè pàjáwìrì ní ìpínlẹ̀ Rivers wípé lásìkò yìí o, kò sí nǹkan bí ìṣèjọba gómìnà Fubara mọ́. Kódà wọ́n ti ní kí gómìnà Fubara lọ rọ́kúnlé fún oṣù mélòó, oṣù 6, àti àwọn èèyàn tí wọ́n dìbò yàn. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ta ni wọ́n wá fi sí ipò náà? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tí wọ́n ń ṣe Fani Káyọ̀dé, òun ló wá sọ eléyìí di mímọ̀. Gbogbo ẹ̀ láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín o wípé Tajudeen Abbas, ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè Nàìjíríà, ló ti sọ di mímọ̀ wípé ẹ wo ìṣòro kan gbòógì tó ń kojú wa lórílẹ̀-èdè Nàìjíríà, ó jẹ́ ìṣòro ètò ààbò fún dúkìá, ẹ̀mí àti ti oúnjẹ. Kí ló mú ọ̀rọ̀ yìí jẹyọ? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ẹ wá gbọ́ o, àwọn àgbáríjọ agbẹjọ́rò wọ́n mà ti dìde tako ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní ìgbésẹ̀ èyí tó gbé ní ìpínlẹ̀ Rivers yẹn kì í ṣe ìgbésẹ̀ tó dára rárá àti pé kò bá òfin mu. Kí ló dé tí kò ṣe bá òfin mu? Ẹ láǹfààní láti wo ibi tí ọ̀rọ̀ náà yóò yọrí sí ní àárọ̀ òní. Natasha àti ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà, Natasha máa tún padà, ó tún padà sọ̀rọ̀ sókè o lẹ́yìn tí wọ́n lé kúrò ní ilé ìgbìmọ̀ aṣòfin. Ẹ fẹ́ gbọ́ ohun tó sọ àbí? Máa ń yànnàná ẹ̀ fún yín ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ẹni tí ọ̀rọ̀ kọ̀ gangan ní ìpínlẹ̀ Rivers, ìyẹn Fubara, Siminalayi Fubara tí ń ṣe gómìnà wọn lọ́hùn-ún, ó mà ti sọ di mọ̀ pé lábẹ́ ìṣèjọba mi, àlàáfíà àti àwọn nǹkan ni wọ́n ń lọ déédéé tí ò sí ariwo rárá. Èyí tí wọ́n wá gbé kọ́.
Mí láyà yìí ó lágbára púpọ̀. Ẹ láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ tí Fubara fúnra lára rẹ̀ tó sọ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ni wọ́n ti dá ẹjọ́ ẹ̀sùn kan nù èyí tí iléeṣẹ́ epo NNPC ti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gbé wá sí ilé ẹjọ́ láti tako ibùdó ìfọpo ti iléeṣẹ́ Dangote. Kí ló fa ọ̀rọ̀ yìí? Ẹ wò ó, ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mà ti ń gbé yẹ̀wò láti sọ fún iléeṣẹ́ Facebook àti YouTube wípé kí wọ́n wá ní ọ́fíìsì ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí ni ó sún wọn dédi èrò yìí? Báwo ni wọ́n ṣe rí sí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé gómìnà Okpebholo ti ìpínlẹ̀ Ẹdó ló ti sọ pé òun máa tọ́nà wádìí gómìnà àná lórí àwọn owó kan tó ná sórí iléeṣẹ́ ìwé ìròyìn ti ìpínlẹ̀ náà. Wọ́n ní owó yẹn pọ̀, ó pọ̀ o. Wọ́n ní òun máa tọ́nà wádìí rẹ̀ wípé àbúrò owó yìí ẹ gbọ́dọ̀ ná sórí àwọn nǹkan wọ̀nyí. Gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ti òfurufú wọ́n mà ti sọ di mímọ̀ wípé àwọn ti ṣe bẹ́ẹ̀, àwọn ti ṣe ìkọlù sí àwọn agbésùmọ̀mí Boko Haram Fúlàní tí wọ́n forí pamọ́ sí àwọn apá àbìkan lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn sì tún ṣe àwọn nǹkan mìíràn. Ẹ láǹfààní láti gbọ́ bí wọ́n ṣe sọ pé àwọn sọ àdó olóró sí ọ̀dọ̀ wọn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Báyìí, Aláàfin Ọ̀yọ́, His Imperial Majesty, wọ́n ti ní orúkọ tuntun o. Ẹ̀yin tí ẹ̀ bá mọ bọ́n ṣe ń pè wọ́n tẹ́lẹ̀, wọ́n ti fún wọn, wọ́n ti ní orúkọ tuntun báyìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde. Báwo la ti ṣe máa pè wọ́n lásìkò yìí ní ìlú Ọ̀yọ́? Ǹjẹ́ Aláàfin Ọ̀yọ́ wọ́n ti fi àwọn kankan kún orúkọ wọn. Màá yànnàná ẹ̀ fún yín, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn Fúlàní. Ǹjẹ́ mọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fún àwọn Fúlàní ní ìgbédeke, àwọn Fúlàní darandaran, wípé ó yá, ẹ gbọ́dọ̀ ṣe àwọn nǹkan báyìí kó tó di ọjọ́ tó kẹ́yìn nínú oṣù tí a wà yìí. Ìgbésẹ̀ wo lọ fún àwọn Fúlàní yìí ní ìpínlẹ̀ Ògùn? Ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire nílẹ̀ Yorùbá, ẹ gbọ́dọ̀ gbọ́ eléyìí, kò gbọ́dọ̀ ṣe ẹ kò gbọ́dọ̀ ṣẹ̀yìn yín o láti gbọ́ eléyìí tó wà nílẹ̀. Ṣe rántí arábìnrin tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣekú pa Salome Abaidu? Ẹ wò ó, ẹ mọ ẹni tí wọ́n mú wípé òun ló ṣekú pa. Wọ́n bára wọn nílé ẹjọ́ lánàá o. Ẹ̀rí tuntun tún jẹyọ wípé ohun tí arákùnrin yìí ṣe, ó ṣe bẹ́ẹ̀, ó lágbára púpọ̀. Ẹ láǹfààní láti gbọ́ yìí náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún, kí n lọ sí orí pápá, tí n bá wá dé kí n wá jọ̀nà àwọn ìròyìn yẹn fún yín. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dé dúró yìí láti máa ṣe bẹ́ẹ̀ fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kò bẹ̀rẹ̀. Ẹ má gbàgbé wípé ilé la ti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde, ilé la sì ti máa gbé lọ sí ilẹ̀ òkèèrè. Òdú ni mí kì í ṣe àìmọ̀fólókò, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tì yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, láì dènà pẹ̀lú ẹ̀jẹ̀ ń sọ di mímọ̀ fún yín wípé bá a ti ṣe ń ṣe ìpalẹ̀mọ́ fún ìdíje kò mẹ́sẹ̀ yọ tá a fẹ́ gbá lọ́jọ́ Ẹtì Friday ọ̀túnla yìí kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda ní Kigali. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé agbábọ́ọ̀lù kan lára àwọn agbábọ́ọ̀lù Super Eagles, Hasan Yusuf, ni wọ́n ti ń sọ di mímọ̀, ni wọ́n ti ń jẹ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu wípé ó ṣeé ṣe o kó pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tá a fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Rwanda ní ọjọ́ Ẹtì Friday yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé Yusuf yìí òun ni kò láǹfààní láti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà níbi tí wọ́n ti ń ṣe ìgbáradì, gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn Eric Chelle, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, agbábọ́ọ̀lù yìí kò fi ara hàn lórí pápá ìgbáradì. Eléyìí ló jẹ́ kí àwọn máa wòye wípé ó ṣeé ṣe òkú má láǹfààní láti bá wa kópa Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní àwọn agbábọ́ọ̀lù 22 ni wọ́n láǹfààní láti kópa níbi ìgbáradì èyí tí wọ́n ṣe, tí ẹni tí ń ṣe Eric Chelle sì ṣe àmójútó àwọn ìgbáradì yìí. Yusuf yìí, ẹni tí ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì, ni wọ́n ti wá sọ di mímọ̀ pé ó wò ó, tó bá máa fi di èní, àwọn yóò mọ ibi tí ọ̀rọ̀ yóò di dúró lórí Alhassan Yusuf, bóyá yóò láǹfààní láti tẹ̀síwájú àbí kò ní láǹfààní láti tẹ̀sí ọwọ́ iwájú. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tún lọ sí ọ̀dọ̀ agbábọ́ọ̀lù ọmọlédè Nàìjíríà mìíràn tóun náà wà ní ibi tí wọ́n wà lásìkò yìí. Kí lorúkọ agbábọ́ọ̀lù yìí? Agbábọ́ọ̀lù yìí ló ti ń sọ di mímọ̀, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ugo Ogbu. Òun ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles bí wọ́n ṣe fi ìwé pé òun yìí, òun ti sọ wípé òun kò ní jẹ́ kí àǹfààní yìí kó bọ́ mọ́ òun lọ́wọ́ láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Bó tilẹ̀ jẹ́ wípé òun nígbà kan òun fẹ́ ṣojú fún orílẹ̀-èdè Norway nígbà tí ìpè yẹn pọ̀ jù lọ́tùn lósì, ṣùgbọ́n òun mọ̀ wípé tí orílẹ̀-èdè Nàìjíríà yóò wá lọ́jọ́ kan tí òun sì dúró pé sẹ́ òun yóò mú àlá rere òun wá sí ìmúṣẹ láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé Ogbu yìí, òun ló ti fi ìgbà kan rí kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ní ọdún 2019, níbi tí kó tó di pé ó lọ sí orílẹ̀-èdè Norway ní ọdún 2018, níbi tó ti láǹfààní láti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ṣùgbọ́n láti ìgbà náà gbogbo ò tí ì dúró déédéé láti ìgbà tí ó ti dé orílẹ̀-èdè náà. Ṣùgbọ́n lásìkò yìí, nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò pé báwo ló ṣe rí sí ni pé ó ń ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ó ti pẹ́ tóun ti ń retí irú àǹfààní yìí tí òun ò sì ní kó dànù. Àǹfààní náà ló ti wá dé yìí o, gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn yìí ti ṣe sọ di mímọ̀ pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ ní ọjọ́ ajé àná nígbà ẹ wò ó, a ti wà ní ìlú Kigali báyìí, a sì ti ń gbáradì fún ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tá a fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda, kí Ọlọ́run kó fún wa ṣe. Ẹni tí ń ṣe Ogbu, agbábọ́ọ̀lù tuntun tí wọ́n tún ṣe fìwé pèsè ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, òun ló ń sọ eléyìí di mímọ̀ wípé ó ti wá, òun sì máa ṣe àǹfààní náà, ṣàmúlò àǹfààní náà lọ́nà tí ó dára. Ó dá, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú, kí n tẹ ọkọ̀ létí lọ síbo, lọ sí orílẹ̀-èdè Galatasaray, orílẹ̀-èdè Turkey, nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa Victor Osimhen, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe ààrẹ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Abdullahi Kabuchi, òun ni ó ti sọ di mímọ̀ pé Victor Osimhen ni yóò máa ṣe ìpinnu bí ọjọ́ iwájú rẹ̀ yóò ṣe máa rí ní oṣù tí ó ń bọ̀. Ẹ má gbàgbé pé Victor Osimhen ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray yìí ní oṣù nínú ọdún tí ó kọjá pẹ̀lú àdéhùn àyálò látinú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Níbi tí ọ̀rọ̀ wá dídò yìí, ààrẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ni wọ́n ti ń fi èròǹgbà wọn pé ó yẹ kí àwọn ṣe kíni káwọn gbé wọlé pátápátá, ṣùgbọ́n ọwọ́ kún àwọn báyìí pẹ̀lú bí wọ́n ṣe gbé owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ lé Victor Osimhen lórí, tí àwọn agbábọ́ọ̀lù lókè ọ̀hún tí wọ́n sì jẹ́ káwọn gbádùn wípé àwọn fẹ́ rà á. Níbi tí ọ̀rọ̀ wá dé tó yìí, ẹni tí ń ṣe ààrẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ló ti wá sọ ọ́ di mímọ̀ pé ẹ wo, tó bá fi máa di oṣù tó ń bọ̀, Victor Osimhen yóò sọ bí ìrìn àjò rẹ̀ yóò ṣe rí lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa ti àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí a mọ̀ sí agbábọ́ọ̀lù àwọn ilé náà. Wọ́n ṣe iyebíye àwọn agbábọ́ọ̀lù tí a mọ̀ sí handball team ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n parí sí ipò kejì níbi ìdíje àgbáyé tí wọ́n pè ní IHF Trophy Intercontinental Phase, lẹ́yìn tí wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Kosovo ní pẹ̀lú àmì ayò 34-30 ni wọ́n fi nà wọ́n ní àná lọ́jọ́ àìkú ní ìjẹta lọ́jọ́ àìkú Sunday tí ìròyìn fi gbé jáde lẹ́nìí. Àwọn agbábọ́ọ̀lù handball yìí tí orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà láti rí pé àwọn náà ṣe bẹ́ẹ̀, àwọn rí ọwọ́ mú, ṣùgbọ́n púpọ̀ ju ọkà lọ fún wọn lọ́jọ́ tí àwọn yìí lọ fi rí pé wọ́n mú ipò kejì ní Ibi ìdíje náà, ẹ wò ó, wọ́n ní wọ́n gbóríyìn fún wọn wípé àwọn náà wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe dáadáa. Wọ́n ní orílẹ̀-èdè USA ni wọ́n parí sí ipò kẹta, nígbà tí àwọn orílẹ̀-èdè Uzbekistan àwọn náà wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n parí sí ipò kíní, ipò kẹrin níbẹ̀. Ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà wa, àwa la parí sí ipò kejì gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bákan náà, orílẹ̀-èdè Nàìjíríà yìí wọ́n ti perégedé síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé IHF Men's Youth World Championship èyí tí yóò máa wáyé nínú ọdún tí a wà yìí. Yẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan tó ní ṣe pẹ̀lú handball ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè Spain níbi tí wọ́n ti ń sọ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona Casado ni wọ́n ti sọ di mímọ̀ pé kò ní láǹfààní láti kópa o níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù tí orílẹ̀-èdè Spain fẹ́ kojú. Kódà oṣù 2 ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé kò ní láǹfààní láti máa wà lórí pápá látàrí ìfarapa èyí tí ó ní nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Agbábọ́ọ̀lù yìí Marc Casado ni wọ́n ti sọ di mímọ̀ lórúkọ rẹ̀ wípé kò tẹ̀lé ikọ̀ agbábọ́ọ̀lù Spain lọ sí ẹ̀ẹ́tìrì wọ aṣọ green báyìí, ó fò ọwọ́ bo ẹnu rẹ̀ wípé a irú kí ló ṣẹlẹ̀ sí òun báyìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yẹn wípé Casado yìí òun ni kò ní láǹfààní láti ṣe kíni, láti máa kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde nínú ọ̀rọ̀ tí wọ́n jẹ́ kí àwọn oníròyìn mọ̀ ní àárọ̀ òní. Àwọn ni a eléyìí oṣù 2 ó máa fẹ́ lágbára púpọ̀ pẹ̀lú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí wọ́n ní ní iwájú yìí. Ẹ má gbàgbé wọ́n sì ní ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid tí wọ́n fẹ́ ṣe kíni, tí wọ́n fẹ́ kojú. Bákan náà wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund níbi ìdíje UEFA Champions League ní ọ̀sẹ̀ ní oṣù tí ó ń bọ̀. Gbogbo ẹ̀ ẹ wò Caicedo fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ó ti lọ, oṣù 2 ni yóò fi lọ báyìí. Cole Palmer, ẹ̀yin ti Chelsea ẹ wá gbọ́ eléyìí o. Agbábọ́ọ̀lù Chelsea yìí Cole Palmer ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti fi ibi ìpàgọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England sílẹ̀ látàrí ìfarapa èyí tí ó ní. Wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó ti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea o fún ìtọ́jú tí ó péye gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń bá a ṣe lọ́wọ́lọ́wọ́ yìí ní pé agbábọ́ọ̀lù yìí ó ṣeé ṣe wípé kó má láǹfààní láti darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England. Bákan náà ní tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn Thomas Tuchel òun náà fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Cole Palmer ó ti ṣe kíni, ó ti ní ìfarapa, àwọn sì ti gbìyànjú láti tè pé agbábọ́ọ̀lù kan tórúkọ rẹ̀ jẹ́ Morgan Gibbs láti wá rọ́pò rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè England gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mọ́. Wọ́n ní bí ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá kẹ́yìn kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ló ti di pé ikọ̀ agbábọ́ọ̀lù yìí Cole Palmer ló ti ní ìfarapa. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ fún ẹ̀yin ọmọ Chelsea. Ẹ má jẹ́ kí n bá òkú lọ lé olóró, ẹ jẹ́ kí n sọ di mọ̀ fún yín pé ẹnìkan tó jẹ́ agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United Eriksen òun ni ó ti ń sọ di mímọ̀ pé ẹ wò ó, tó bá fi máa di ìparí sáà tí a wà yìí ó ṣeé ṣe kí òun kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Eriksen yìí ẹni tí ó sọ ilé lọ́jọ́ ìṣẹ́gun àná pẹ̀lú bí àwọn èèyàn ṣe ń wòye pé ṣó yẹ kóun lọ àbó yẹ kóun dúró, ṣùgbọ́n ó fi dá àwọn èèyàn lójú wípé ẹ wò ó, kò sí bí a ṣe lè ṣe tó, màá fẹ́ gbìyànjú láti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tí àdéhùn bá tẹnubọ epo nínú oṣù kẹfà ọdún tí a wà yìí. Ẹ wò ó bó ṣe jẹ́ nìyẹn nípa ti àwọn agbábọ́ọ̀lù tó fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Òní ṣeun ọlọ́kà ṣe gbogbo ẹni tẹ́fẹ́ bá jẹ́ adúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi làá rò mọ́ fún ti ìròyìn eré ìdárayá. Ìròyìn wà ńlẹ̀ o tó sì kù tẹ́ ẹ máa gbọ́ ní àárọ̀ òní. Orúkọ tuntun wo ni wọ́n fún Aláàfin Ọ̀yọ́? Báwo la ṣe máa pe Aláàfin Ọ̀yọ́ láti ìsìn lọ? Màá yànnà náà fún yín borúkọ náà ṣe wáyé nígbà tí wọ́n gbé jáde kàṣàgbà. Bákan náà àwọn Fúlàní tí wọ́n fún ní ìgbédeke ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù tí a wà yìí, kí ló ní kí wọ́n lọ fi ṣe ẹ láǹfààní láti gbọ́ ilé yìí ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Bákan náà ọ̀rọ̀ ti ìpínlẹ̀ Rivers, ìpè pàjáwìrì tí wọ́n pè lásìkò yìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ní kí gómìnà lọ rọ́kúnlé fóṣù 6, ibo ló dé dúró báyìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláwìyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. A tún ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. A ti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí, èyí tó bẹ̀rẹ̀ látorí 15,000 tó fi dórí oní 200,000 naira. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ni oní 15,000 naira. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀, tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun. A ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bí ẹ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi, ìtó lẹ́ja, ìtó ní mílò, tó lóróró, gbogbo ẹ̀ pápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí. Ìta ti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full nọ́mbà wa, lórí phone number wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí la ó ti máa tẹ̀síwájú. Yorùbá bọ̀ wọ́n níbi tí a bá roko tì sí, ibẹ̀ náà la ti gbọ́dọ̀ tẹ̀sí ọwọ́ iwájú. Òun ló wá dífá fún bí mo ṣe fẹ́ gbìyànjú láti máa tẹ̀síwájú ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn kan èyí tí ó ṣe bẹ́ẹ̀ tó ń jà rìnrìn nílẹ̀ ní àsìkò yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wá gbọ́ o, ǹjẹ́ rántí ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ òfurufú ní orílẹ̀-èdè Nàìjíríà, Fẹ́mi Fani Káyọ̀dé? Òun ló ti sọ di mọ̀ pé ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu èyí tí wọ́n gbé yẹn tí wọ́n fi kàn án nípa ìyẹn ìpè pàjáwìrì, ipò pàjáwìrì ní ìpínlẹ̀ Rivers, ó dà bẹ́ẹ̀ nítorí pé táwọn ọmọ bá kọ̀ láti sọ pé àwọn ò dẹ́kun ìjà, bàbá wọn gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ bá wọn dá sí ni. Eléyìí ló mú kí ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ń dá sí. Ẹ má gbàgbé wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ṣe ìpinnu yìí níbi tí wọ́n ti bá àwọn èèyàn sọ̀rọ̀ ní àná òde yìí, níbi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ti ní kí gómìnà Siminalayi Fubara àti igbákejì rẹ̀ Ngozi Odu kí ni wọ́n lọ ṣe bẹ́ẹ̀ kí wọ́n lọ rọ́kúnlé fún oṣù 6. Bákan náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mọ̀ pé gbogbo àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tí wọ́n dìbò yàn ní ìpínlẹ̀ Rivers, kí gbogbo wọn náà kí wọ́n lọ ṣe bẹ́ẹ̀ kí wọ́n lọ rọ́kúnlé nígbà tí gbogbo àwọn nǹkan yóò máa wá ní yóò máa lọ gẹ́gẹ́ bó ṣe yẹ kó lọ nígbà táwọn ẹni yìí ò bá sí ní ipò mọ́. Ẹ má gbàgbé wípé Fubara òun ni ó ti ń lọ́wọ́ sí ìwà làásìgbò ètò òṣèlú pẹ̀lú ẹni tí ń ṣe Nyesom Wike tó jẹ́ alákòóso fún olúìlú lẹ́wà Àbújá lásìkò yìí. Fani Káyọ̀dé ló ti wá ganu sí ọ̀rọ̀ yìí ni ó sọ di mọ̀ pé ẹ wò ó, ìgbésẹ̀ akíkanjú, ìgbésẹ̀ ọlọ́gbọ́n ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé yìí o láti dá àlàáfíà àti àwọn nǹkan tó dá padà sí ìpínlẹ̀ Rivers. Òun gbàgbọ́ wípé ọ̀rọ̀ yìí yóò ṣe kíni, yóò túbọ̀ máa fẹjú kẹ̀kẹ́ sí ni tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọn kò bá dá sí. Fani Káyọ̀dé òun ló dá sí ọ̀rọ̀ ohun tí ó ṣẹlẹ̀ nípínlẹ̀ Rivers pẹ̀lú ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé lórí ọ̀rọ̀ náà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní kẹ́ lọ mú balance ìròyìn yẹn níbẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú níbi tí ọ̀rọ̀ dédò yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Tajudeen Abbas, òun ló mà ti sọ̀rọ̀ kan. Ó mẹ́nuba ọ̀rọ̀ yìí o, ó ní ẹ wò ó, tá a bá sọ̀rọ̀ nípa àwọn ìṣòro èyí tí à ń kojú lórílẹ̀-èdè Nàìjíríà, wọn àwọn pọ̀ níye dáadáa o, ṣùgbọ́n ẹ jẹ́ ká mú ẹnu bà àwọn èyí tó Gbòógì níbẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wáyé láti ẹnu ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, òun lè ṣe àpèjúwe ètò ààbò fún oúnjẹ tí ó ti fi ẹ̀gbẹ́ wọn gànà gẹ́gẹ́ bí èyí tó ṣe bẹ́ẹ̀ tó lọ́rìn tó jẹ́ gbòógì ìṣòro èyí tí à ń kojú lórílẹ̀-èdè Nàìjíríà, tó jẹ́ wípé gbogbo wa pátápátá la gbọ́dọ̀ wá ojútùú sí ìṣòro oúnjẹ yìí, food insecurity, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ ní àná òde yìí ni pé àwọn gbọ́dọ̀ wá àwọn nǹkan bí èròjà láti gbógun ti ọ̀rọ̀ oúnjẹ àti àwọn nǹkan tí kì í ṣe ara lóore tó ń dàbí ìṣòro fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Abẹnugan ló sọ ilé ìdímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun lásìkò tí ń bá àwọn ìgbìmọ̀ tí wọ́n ń rí sí ètò ààbò oúnjẹ àti àwọn nǹkan mìíràn ní ilé ìgbìmọ̀ aṣòfin tó ń bá wọn sọ̀rọ̀ ní ọ́fíìsì rẹ̀ ní ìlú Àbújá. Nínú àtẹ̀jáde tó wá jáde láti ọwọ́ olùrànlọ́wọ́ rẹ̀ tí ìgbóhùnsí afẹ́fẹ́ Musa Krishi, òun ni ó sọ ọ́ dímọ̀ pé Nàìjíríà a ní ìṣòro tó pọ̀ o, ṣùgbọ́n lásìkò yìí ìṣòro ààbò oúnjẹ ni èyí tí ó ṣe bẹ́ẹ̀ tó tún yà láàárọ̀ ọ̀tọ̀, èyí tó ti ń fa kí ebi àti àwọn nǹkan mìíràn máa dé bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà. Tajudeen Abbas ó wá sọ di mímọ̀ pé lásìkò yìí o, àwọn gbọ́dọ̀ jókòó ṣe ìpàdé pọ̀ láti rí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó di òpin lórílẹ̀-èdè Nàìjíríà, láti lè jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà kí wọ́n ní ìgbé ayé tó ní ìtumọ̀ nípa ti ọ̀rọ̀ oúnjẹ àti àwọn nǹkan mìíràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Tajudeen Abbas, ó ti sọ̀rọ̀, ó ti ní ìṣòro kan tí ń bá wa fínra lórílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ ọ̀kan gbòógì, òun náà ni ti ìṣòro ètò ààbò oúnjẹ. Inú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta ní àárọ̀ òní, bẹ́ẹ̀ náà bá fẹ́ kà á, ẹ lọ síbẹ̀ kẹ́ẹ̀rí lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú níbi tí ìròyìn ti ṣe bẹ́ẹ̀ ó tútù gbé mi padà sí ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí ọ̀rọ̀ ti ń ṣe bí ọ̀rọ̀ ní ìpínlẹ̀ Rivers. Àgbáríjọ àwọn agbẹjọ́rò lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mà ti tún gbéná wojú ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé látàrí bí wọ́n ṣe ní kí gómìnà ìpínlẹ̀ Rivers, ìyẹn Siminalayi Fubara, àti igbákejì rẹ̀ àti àwọn ènìyàn tí wọ́n ṣe kíni tí wọ́n dìbò yàn lórílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n lọ ṣe kíni, kí wọ́n lọ rọ́kúnlé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbé ọ̀rọ̀ náà jáde lọ́jọ́ Ìṣẹ́gun àná. Ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn tí wọ́n jẹ́ àwọn amòfin tí wọ́n tún jẹ́ agbẹjọ́rò lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wá ń sọ di mímọ̀ lásìkò yìí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, a gbọ́dọ̀ sọ wípé a ò mọ ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn nígbà tí wọ́n ń bá àwọn ènìyàn tí wọ́n jẹ́ ara wọn sọ̀rọ̀ ní àná òde yìí, ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó jẹ́ ohun tí ó ń kọ àwọn lóminú, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Gómìnà Siminalayi Fubara, òun ni ọ̀rọ̀ yìí kàn gbọ̀ngbọ̀ngbọ̀ tó wá jẹ́ kí àwọn agbẹjọ́rò lọ́lọ́kọ̀ òjọ̀kan máa ṣe bẹ́ẹ̀ kí wọ́n máa jáde nínú ọ̀rọ̀ wọn ní àárọ̀ òní. Ẹ wá gbọ́, wọ́n ti sọ di mímọ̀ pé àwọn nǹkan kan wọ̀nyí kò yẹ kó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló jẹ́ kí àwọn sọ̀rọ̀ sókè wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìgbésẹ̀ tẹ́ gbé yẹn kò dùn mọ́ wa nínú. Báwo lẹ ṣe máa ní kí odidi gómìnà ìpínlẹ̀ kan kó lọ rọ́kúnlé fún oṣù 6, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ wò ó, gbogbo ẹ̀ ó ti ń fa ariwo báyìí o ní ìpínlẹ̀ Rivers. Oníkálukú ló ń gbẹnu sí ọ̀rọ̀ yìí tí wọ́n sì ń sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gómìnà ìpínlẹ̀ Rivers ìyẹn Fubara, ìgbésẹ̀ yìí Ọlọ́run má jẹ́ kó ṣe kíni kó lẹ́yìn o ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn ní àárọ̀ òní. Àgbáríjọ àwọn agbẹjọ́rò lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti tako ìgbésẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí wọ́n ṣe ní kí gómìnà ìpínlẹ̀ Rivers kó lọ rọ́kúnlé. Ẹ lọ sínú ìwé ìròyìn in the Punch kẹ́ ẹ lọ kà á ẹlẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tún lọ síbi tí àwọn alágbára méjì èyí tí wọ́n ń rí sí ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ti ń bára wọn fà á lásìkò yìí. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí Ìlú Àbújá ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ dá ọ̀rọ̀ kan nù èyí tó dàbí ẹ̀sùn tí ilé epo tó ń rí sí ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà NNPCL tí wọ́n gbé wá láti wá gbiná wojú iléeṣẹ́ epo ti Dangote àti iléeṣẹ́ kan mìíràn tó jẹ́ ti Dangote. Bákan náà wọ́n ní Dangote ni kò gbé àwọn ìgbésẹ̀ kan láti béèrè fún ìwé àṣẹ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ẹ̀sùn náà kàn án kó tó di wípé ó ń kó epo wọlé, ó ń kó epo jáde lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ló jẹ́ kí wọ́n wá gbé ọ̀rọ̀ náà dé ilé ẹjọ́ gíga ti ìlú Àbújá. Nígbà tí wọ́n yóò gbọ́ ọ̀rọ̀ náà sọ́tún, tí wọ́n yóò gbọ́ ọ̀rọ̀ náà sósì, ẹ wò ó, wọ́n ti rọ ilé ẹjọ́ wípé ẹ wò ó, ẹ wọ́gi lé ẹ̀sùn yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi kan iléeṣẹ́ Dangote wípé kò ní àwọn àṣẹ kan láti ṣe gbogbo àwọn nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní iléeṣẹ́ epo orílẹ̀‐èdè Nàìjíríà NNPCL, àwọn ni wọ́n ṣe kíni, àwọn ni wọ́n ṣe agbátẹrù gbogbo àwọn ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní ilé ẹjọ́ ní àná òde yìí. Wọ́n wá ní kò tán síbẹ̀ o, ó tún ní àwọn nǹkan kan tí iléeṣẹ́ Dangote èyí tí ó ń ṣe gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn ló jẹ́ kí wọ́n bára wọn dé ilé ẹjọ́ ní àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ sí iwájú, wọn ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó yẹ fún lábẹ́ òfin gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Adájọ́ náà ló wá sọ di mímọ̀ pé pẹ̀lú àwọn nǹkan tí òun rí tí ẹ gbé wá sí iwájú òun yìí, òun ò tí lè sọ wípé Dangote ó jẹ̀bi àwọn nǹkan wọ̀nyí àbí kò jẹ̀bi àwọn nǹkan wọ̀nyí, ṣùgbọ́n lásìkò yìí a sì kọ́kọ́ fagilé àwọn nǹkan wọ̀nyí tí ẹ gbé wá láti wá tako iléeṣẹ́ Dangote. Ẹ lọ sínú ìwé ìròyìn The Nation ní àárọ̀ òní, kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ n kúrò lọ́dọ̀ àwọn eléyìí, ẹ jẹ́ kí n lọ sí apá ibòmíràn lórílẹ̀‐èdè Nàìjíríà níbi tí ẹnìkan ti ń sọ di mímọ̀, ẹni tí ó jẹ́ aṣòfin obìnrin ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má gbàgbé wípé ọ̀rọ̀ tiẹ̀ náà ó ti ń pariwo ọjọ́ ti ṣe díẹ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ta ni à ń sọ? Natasha Akpoti Uduaghan, ẹni tí ó fi ẹ̀sùn kan ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Godswill Akpabio, wípé ó ń bá òun sọ àwọn ọ̀rọ̀ tí ò nítumọ̀, ó ń fi ìlọ̀kulọ̀ ó fi ń lọ òun. Kódà nígbà tí òun ṣe àbẹ̀wò sí ilé rẹ̀, ẹni tí wọ́n ti wá ní kó lọ rọ́kúnlé fún oṣù 6 bákan náà báyìí ló ti wá jáde lọ́jọ́ Ìṣẹ́gun àná ni ó ti wá fi ẹ̀sùn kan gbogbo àwọn aṣòfin ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, gbogbo wọn pátápátá oníwà kan náà ní gbogbo wọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ ti ẹgbẹ́ òkùnkùn kan tí wọ́n kọ̀ láti máa sọ̀rọ̀ sókè lásìkò tó yẹ kí wọ́n sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe aṣòfin obìnrin Natasha, gẹ́gẹ́ bó ti ṣe fi kàn wọ́n lọ́yọ̀ kọ̀ọ̀kan, ó ní ẹ̀rù ń bà wọ́n ni wọn ò ní ìgboyà láti sọ àwọn nǹkan kan tí ojú wọn ń rí ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà tí orílẹ̀-èdè Nàìjíríà. Akpoti Uduaghan òun ló sọ eléyìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ pẹ̀lú ilé-iṣẹ́ ìwé ìròyìn BBC ti Haúsá. Gẹ́gẹ́ bí ó ti ṣe bá wọn sọ̀rọ̀ wípé ẹ wò ó, gbogbo nǹkan tí wọ́n ṣe fún òun yìí, wọ́n fẹ́ fi pa òun lẹ́nu mọ́ ni, wọn fẹ́ jẹ́ kí òtítọ́ kó lékè. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ní pé ó fẹ́ fi àwọn nǹkan wọ̀nyí, wọ́n fẹ́ fi àwọn nǹkan wọ̀nyí, wọ́n fẹ́ fi dẹ́kun ìwà kan èyí tí òun fẹ́ fi tú àṣírí wọn ni. Bákan náà ó ṣàlàyé wípé ọ̀pọ̀ àwọn aṣòfin yìí ni wọ́n gbé ní ìlú Àbújá ni wọ́n lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin pẹ̀lú ìbẹ̀rù láti má lè sọ òtítọ́ ní pé ẹ wò ó, wọ́n ti ṣe tèmi fún mi báyìí o, mo sì ti ṣe kí ni mo ti gbà á bí kádàrá báyìí, ṣèbójú mẹ́fà á pé, ṣùgbọ́n ìyẹn ò ní pé kí n má sọ̀rọ̀ lásìkò tó yẹ kí n sọ̀rọ̀. Natasha Akpoti Uduaghan òun ló sì ń ṣe ẹnu bebebe báyìí lórí ọ̀rọ̀ ẹ̀sùn tó fi kan ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà tí orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Godswill Akpabio, lórí ọ̀rọ̀ ó ń fi Àwọn nǹkan kan ó fi ń lọ òun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ìwé ìròyìn mìíràn. Nínú ìwé ìròyìn Punch òun ni mo ti ka ìwé ìròyìn yẹn jáde gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àsìkò yìí. Ó dá, ẹ jẹ́ kí n sọ ọ́ di mímọ̀ fún yín pé ìròyìn eléyìí òun ló máa kan ẹni tí wọ́n ní kó lọ rọ́kúnlé, tí wọ́n ní pé àsìkò rẹ̀ ní ìpínlẹ̀ Rivers kò ṣe kíni, kò mú àlàáfíà dání. Ẹ wá gbọ́ o, ọ̀rọ̀ ti dé ojú rẹ̀ báyìí. Gómìnà Siminalayi Fubara tí wọ́n ní pé kó lọ rọ́kúnlé fún oṣù 6, òun àti àwọn èèyàn tí wọ́n jọ dìbò yàn ní ìpínlẹ̀ Rivers ni wọ́n ti wá sọ di mímọ̀ báyìí ní pé òun fúnra lára rẹ̀ ó ti jáde sí gbangba wálíà sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ yìí ó ṣe bákan bákan lágọ̀ọ́ ara òun, torí pé lásìkò tí òun jẹ́ gómìnà, gbogbo nǹkan ló ń lọ déédéé ní ìpínlẹ̀ Rivers. Fubara ló sọ eléyìí lọ́jọ́ Ìṣẹ́gun lásìkò tó ń bá àwọn ènìyàn ní ìpínlẹ̀ Rivers, lásìkò tí ó ń bá wọn sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé wípé ẹ wò ó, ìpè pàjáwìrì, ipò pàjáwìrì ló wá dé báyìí ní ìpínlẹ̀ Rivers. Nígbà tí gómìnà náà yóò sọ̀rọ̀, ó rọ àwọn ará ìlú wípé ẹ farabalẹ̀, ẹ má pariwo, ẹ má jẹ́ kí gbogbo nǹkan wọ̀nyí kó dabarú àwọn nǹkan èyí tá a ti ń ṣe ní ìpínlẹ̀ Rivers. Ẹ jẹ́ ká tẹ̀lé òfin ká má bàa tún jẹ̀bi lórí ọ̀rọ̀ yìí. Èmi ò tako ohun tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe yìí, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ó kù díẹ̀ káàtó ní orílẹ̀-èdè Nàìjíríà. Fubara òun ni ó sọ dímọ̀ pé òun tí òun mú ààbò àwọn ará ìlú, ààbò dúkìá àwọn ará ìlú, òun mú àmúlòkúnkúndùn tí òun sì rí pé ìlọsíwájú ń dé bá ìpínlẹ̀ Rivers. Kí ló wá dé tó wá jẹ́ pé àsìkò yìí ni wọ́n wá sọ di mímọ̀ fún òun wípé kóun lọ rọ́kúnlé, òun àti igbákejì òun? Wọ́n ní ẹ wò ó, òun á sì máa ṣe gbogbo nǹkan tó máa jẹ́ àǹfààní àwọn ará ìlú. Gẹ́gẹ́ bí gómìnà Siminalayi Fubara ṣe ti sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ pé kí ló dé ni wọ́n ṣe máa yọ òun kúrò lásìkò yìí. Ẹ wò ó, Fubara ó sọ̀rọ̀ ilẹ̀kùn, òun yóò tẹ̀lé gbogbo ìdájọ́ èyí tó tún ní ṣe pẹ̀lú ìdájọ́ ilé ẹjọ́ gíga Supreme Court lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí láti dá àlàáfíà padà sí ìpínlẹ̀ Rivers. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní, ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ọ̀rọ̀ láti ẹnu Fubara lẹ́yìn tí wọ́n ní kó lọ rọ́kúnlé láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ìyẹn jẹ́ ọ̀kan nínú ìròyìn ní àárọ̀ òní. Wọ́n ti sọ di mímọ̀ o ní pé ẹ lọ yọ Nyesom Wike o. Nyesom Wike náà, òun náà jẹ́ igi wọ́rọ́kọ́ tí ń da iná rú gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì agbẹjọ́rò ní orílẹ̀-èdè Nàìjíríà tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, Mudabochi Ija. Òun ló ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé bàbá, ẹ̀yin náà ẹ gba ohun tí ẹ gbélé alákòóso fún olúùlú lẹ̀ wa Nyesom Wike, ẹ gbà á lọ́wọ́ rẹ̀. Òun náà kò yẹ lẹ́ni tí ń di irúfẹ́ ipò náà mú ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn yìí ti ṣe sọ di mọ̀ pé ẹ wò ó, màá dá sí ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí ẹ ti ṣe kọ́kọ́ sọ wípé kí gómìnà Fubara kó lọ rọ́kúnlé, èmi náà fẹ́ dá sí báyìí. Ẹ wò ó, ohun tó yẹ kẹ́ ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ fún Fubara, ẹ ṣe bẹ́ẹ̀ fún Nyesom Wike o. Òun náà ó ní ipa tó ń kó nípa ti làásìgbò tó ń ṣẹlẹ̀ nílùú tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers gẹ́gẹ́ bí ó ti ṣe ṣẹlẹ̀ ní àsìkò yìí. Wọ́n ní kì í ṣe gómìnà Fubara ló ń da gbogbo ẹ̀rọ gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ṣe ń fi ẹ̀sùn náà kàn án lọ́lọ́kan òjọ̀kan. Ṣùgbọ́n mo lè sọ di mímọ̀ fún yín pé bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ báyìí, ó yẹ kẹ́ ẹ sọ fún ẹni tí ń ṣe alákòóso tiyín náà wípé kóun náà lọ rọ́kúnlé ni o, kó fi gbogbo ohun tó ń ṣe lọ́wọ́ gẹ́gẹ́ bí alákòóso kó fi sílẹ̀ lásìkò yìí, torí pé òun náà ó pọ̀ tí ẹ pọ̀ lórí ọ̀rọ̀ làásìgbò èyí tí ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n ṣà ń pariwo pé ẹ yọ Wike kúrò, ẹ yọ kúrò gẹ́gẹ́ bí alákòóso orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn agbẹjọ́rò ẹni tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn òun ló sọ eléyìí dímọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post, ẹ rí ní àárọ̀ òní. Ó dá ẹ̀jẹ̀ ń dátọ́ mi kí n lọ sókè lọ́hùn-ún, tí n bá wá dé kí n wá tẹ̀sọ́ wájú àwọn tí wọ́n pè é wípé kó wá dá ilé iṣẹ́ sílẹ̀, kó wá dá ilé Iṣẹ́ sílẹ̀ Facebook àti YouTube, wọ́n ní kó máa bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà kó wá sí ọ́fíìsì wọn síbí. Kí ló mú ọ̀rọ̀ yìí dé? Orúkọ tuntun ni wọ́n fún Aláàfin Ọ̀yọ́ tuntun. Ẹ láǹfààní láti gbọ́. Ẹ kú ìkànnì.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláwìyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. Àtúntúndé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. Àti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí, ìtó bẹ̀rẹ̀ látòrí 15,000 tó fi dórí oní 200,000 naira. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ni oní 15,000 naira. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀, tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun. A ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bí ẹ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi ìtó lẹ́ja, ìtó ní mílò, tó lóróró, gbogbo ẹ̀ pápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí. Ìta ti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full nọ́mbà wa, lórí phone number wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ìpolówó ọjà làgúnmọ̀wò. Ẹ ti rí bí a ti ń bá àwọn ènìyàn polówó ọjà wọn lọ́lọ́kan-ò-jọ̀kan ní ìkànnì tí a wà yìí. Ẹ má gbàgbé wípé àwa náà a lè ṣe bẹ́ẹ̀, a lè fi tiwa gbé tiyín lárugẹ kó rí bó ṣe yẹ kí ó rí. Ìpolówó ọjà làgúnmọ̀wò, ẹ wá bá wa dòwò pọ̀, ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ rí pé ọ̀gá nìkan láwùjọ òkúta, gẹ́gẹ́ bí a ti ṣe máa ń mú wá fún yín. Ẹ̀yin náà ẹ̀ tó wa wò kẹsì rí pé dídùn ni ọsàn aṣọ fún yín. Ẹ̀yin iléeṣẹ́ kéréje kéréje, ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, ẹ̀yin tẹ́ jẹ́ pé iṣẹ́ ara tiyín lẹ̀ ń ṣe, ẹ fẹ́ jẹ́ kó débi tí ẹ ò lérò, ẹ fẹ́ jẹ́ kó rìn jìnnà dáadáa, ẹ kàn sí wa níbi tí a wà lápá bí yìí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa òun náà lẹ ti rí lójú amóhùnmáwòrán yín yìí, kẹ́ lè gbà bẹ̀ kàn sí wa. Owó ìdákanmọ́ lásán ni, owó tí ò ṣẹ́ ni lẹ́gùn ẹ̀yìn ni. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí. Ẹ wá gbọ́ o, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mà ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kan. Wọ́n ń dàbí àbá, wọ́n ń gbé gẹ́gẹ́ bí àmọ̀ràn. Wọ́n ti sọ dímọ̀ pé ó ti kọjá ìpele àkọ́kọ́ fún kíkà, ìyẹn àbádòfin láti ṣe àtúnṣe fún àwọn nǹkan kan lórílẹ̀-èdè Nàìjíríà, níbi tí wọ́n ti wá ń sọ ọ́, tí wọ́n ti ń jọ jíròrò rẹ̀ ní àárín ara wọn ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn kò jẹ́ kí àwọn ilé-iṣẹ́ kan bíi Facebook, YouTube àti àwọn bíi TikTok, WhatsApp kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n wá sí orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n wá ṣe àgbékalẹ̀ ọ́fíìsì wọn lójúkorojú báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni wọ́n kó sínú àbádòfin wọn, èyí tí ó kọjá ìpele kíkà fún àkọ́kọ́ ní àná òde yìí. Wọ́n ní ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ aṣòfin Ned Nwoko wọ́n láti ìpínlẹ̀ Delta, òun ló kọ́kọ́ dámọ̀ràn irúfẹ́ àbádòfin yìí wípé ẹ wò ó, àbádòfin yìí á tún jẹ́ kí àwọn nǹkan nípa ẹ̀rọ ayélujára lórílẹ̀‐èdè Nàìjíríà kó tún ṣe kí ni, kó tún ṣe é jẹ́ ohun tí àwọn yóò máa mójútó, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àbádòfin wọn níbi ìpàdé wọn èyí tí ó wáyé lánàá. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn jọ jíròrò wípé ẹ jẹ́ ká jọ máa gbé yẹ̀wò báyìí o, gẹ́gẹ́ bó ṣe kọjá ìpele àkọ́kọ́ báyìí, ẹ jẹ́ ká tún jẹ́ kó dé Ìpele ẹlẹ́ẹ̀kejì wípé kí àwọn YouTube, kí àwọn Facebook, TikTok àti àwọn ènìyàn kan lọ́lọ́kan òjọ̀kan tí wọ́n ń gbé orí ẹ̀rọ ayélujára tí wọ́n ń ṣe bó ṣe wù wọ́n, kí wọ́n wá ṣe ìdásílẹ̀ ọ́fíìsì wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí àwọn aṣòfin yìí ti ṣe sọ di mímọ̀, ẹni tí wọ́n ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà Godswill Akpabio ló ti wá sọ di mímọ̀ pé ohun tó sọ yìí ó mà ṣe bẹ́ẹ̀, ó mú ọpọlọ dání, àgbẹ̀ á máa gbéyẹ̀wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí ọjọ́ yẹn ṣe bá ń lọ sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ó dà bẹ́ẹ̀ tí a bá lè ní kí àwọn aráabí yìí kí wọ́n wá sí orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n wá ṣe àgbékalẹ̀ ọ́fíìsì wọn, ká lè máa rí àwọn nǹkan tí wọ́n ń ṣe gangan láti máa mójútó bí àwọn èèyàn yóò ṣe máa ṣe kíni, yóò ṣe máa lo ẹ̀rọ ayélujára sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, wọ́n ti ń gbà á lérò, wọ́n ti ń gbé síwájú nípa ti pípè fún ìdásílẹ̀ iléeṣẹ́ ọ́fíìsì Facebook, YouTube, WhatsApp, TikTok ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń gbèrò yìí o. Ẹ ò lọ sínú ìwé ìròyìn Punch, ẹ ò rí lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀ o, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Ẹdó. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ẹdó? Ẹ wá gbọ́ o, èyí ó tún ṣe bẹ́ẹ̀, ó tún lágbára púpọ̀ púpọ̀ jù. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ẹdó, ìyẹn Monday Okpebholo, ló ti fi ọjọ́ Tuesday àná ìyànnà ọ̀rọ̀ kan wípé láìpẹ́ máa bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí o lórí owó kan tí iye rẹ̀ jẹ́ $10 million, èyí tí Godwin Obaseki tí ó wà ní ipò gómìnà tẹ́lẹ̀tẹ́lẹ̀, èyí tó sọ pé òun ná sórí ilé-iṣẹ́ ìwé ìròyìn tó jẹ́ ti ìpínlẹ̀ náà. Okpebholo òun ló sọ eléyìí di mímọ̀ lásìkò tó ṣe àbẹ̀wò sí ibi ilé-iṣẹ́ yìí lọ́jọ́ Ìṣẹ́gun àná. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n jọ kọ́wọ́ ní lọ sí agbègbè náà wípé ohun ìyàlẹ́nu ni òun rí lásìkò yìí o, nígbà tí òun rí àwọn máṣíìnì àti àwọn nǹkan kan tó sọ pé wọ́n fi owó rà, tí òun sì rí wípé ó dàbí pé ejò ti lọ́wọ́ nù pẹ̀lú ohun tóun rí yìí àti owó tí wọ́n sọ pé wọ́n fi kó gbogbo rẹ̀ wọlé. Eléyìí ló wá mú kí gómìnà ìpínlẹ̀ Ẹdó, ìyẹn gómìnà Okpebholo, wá sọ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dé dúró yìí, èmi ò ní tẹsẹ̀ dúró, mi ò ní jẹ́ kí nǹkan ba ìṣèjọba mi jẹ́. Ẹ gbọ́dọ̀ jẹ́ ká ṣe iṣẹ́ ìwádìí lórí $10 million èyí tí wọ́n fi ra àwọn irinṣẹ́ sí ilé-iṣẹ́ ìwé ìròyìn ti ìpínlẹ̀ Ẹdó. Gẹ́gẹ́ bí gómìnà yìí ti ṣe sọ di mímọ̀, gómìnà yìí sọ síwájú wípé ẹ wò ó, kì í ṣe nípa ti owó yìí nìkan, ṣùgbọ́n ká jẹ́ olótìtọ́ sí àwọn ará ìlú. Gẹ́gẹ́ bí ẹni tí í ṣe gómìnà Okpebholo ṣe fi ẹ̀sùn yìí kan ẹni tí ń ṣe gómìnà àná Godwin Obaseki wípé kò ṣe owó ìlú, kò ṣe bẹ́ẹ̀, kò ṣe é dáadáa. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹ wò ó, mo fẹ́ jẹ́ ká ṣe àwọn iṣẹ́ kan tó ní ìtumọ̀ èyí tí yóò mú iṣẹ́ ìwádìí dání nípa ti àwọn owó tí wọ́n sọ pé wọ́n fi lọ ra àwọn máṣíìnì àti àwọn nǹkan kan sí ilé-iṣẹ́ ìwé ìròyìn ti ìpínlẹ̀ Ẹdó. Gómìnà yìí wá sọ lákòótán wípé gbogbo ohun tóun ṣe yìí ó ṣe pàtàkì fún ọjọ́ iwájú ìpínlẹ̀ Ẹdó. Àwọn èèyàn wa wọ́n dìsáàbù láti mọ bí nǹkan ṣe ń lọ nípa tí bá a ṣe ń náwó lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní ìpínlẹ̀ Ẹdó, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, gómìnà ìpínlẹ̀ Ẹdó Okpebholo òun náà ti ń gbèrò láti finá mọ́ Godwin Obaseki, gómìnà àná, lórí owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ tó sọ pé òun ná sórí iléeṣẹ́ ìwé ìròyìn ti ìpínlẹ̀ náà. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch, kódà ìwé ìròyìn Vanguard wọ́n gbé ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n tún ṣe bẹ́ẹ̀, wọ́n fakọyọ o, wọ́n gbìyànjú nígbà tí wọ́n sọ di mímọ̀ wípé àwọn máa ṣe ìpalára fún àwọn Boko Haram níbi tí wọ́n fi orí pamọ́ sí. Láti òkè ni àwọn ti sọ bọ́ǹbù sí àwọn ibi tí wọ́n fi orí pamọ́ sí ní ìpínlẹ̀ Borno, èyí tí ó sì ṣe ìpalára púpọ̀ fún gbogbo àwọn ikọ̀ ẹ̀ṣọ́ agbésùmọ̀mí yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé ní lọ́jọ́ Ìṣẹ́gun àná láti ọwọ́ ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ológun ti òfurufú ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Captain Kabiru Ali. Òun ló sọ di mímọ̀ pé àwọn lè fi ọwọ́ rẹ̀ sọ̀yà wípé àwọn ti ṣe ìkọlù sí àwọn Boko Haram, ikọ̀ agbésùmọ̀mí tí wọ́n ń de omi àlàáfíà ìlú rú ní ìpínlẹ̀ Borno. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àtòkè ní o làwọn ti ń sọ sí wọn láàárín tó sì ń dún gbàmùgbàmù lọ́dọ̀ wọn. Gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn fẹ́ fi ẹsẹ̀ fẹ́, wọ́n lè fẹsẹ̀ fẹ́ o, ṣùgbọ́n pẹ̀lú ìpalára ni wọ́n fi máa dé ibi tí wọ́n lọ látàrí irúfẹ́ ìkọlù tí àwọn ṣe sí wọn yìí. Wọ́n ní àṣeyọrí ní eléyìí jẹ́ fún àwọn gẹ́gẹ́ bí àwọn ti ṣe ń dọdẹ àwọn ará bí yìí lọ́sàn-án lóru wípé sẹ́ ẹ̀ lè bá orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ mọ́ wa lọ́wọ́. Bákan náà ní iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ Ìṣẹ́gun kéde rẹ̀ wípé àwọn ti rí ọwọ́ tó àwọn afurasí tí wọ́n jẹ́ 30 tí wọ́n sì bá oríṣiríṣi àwọn egbògi olóró ńláńlá tí wọ́n bá lọ́wọ́ wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe rí lọ́wọ́ wọn báyìí ni wọ́n ti mọ̀ pọ̀ ọ̀dọ̀ àwọn Boko Haram, àwọn agbésùmọ̀mí ni wọ́n gbé lọ ní ìpínlẹ̀ Yobe. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá náà wá sọ di mímọ̀ pé àwọn afurasí yìí ni wọ́n tún lọ́wọ́ sí ìfàyàwọ́ ìgbòkègbodò egbògi olóró fún àwọn ikọ̀ agbésùmọ̀mí yìí kí àwọn náà lè máa gbé lura. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ẹnìmí àgbẹ̀ ACP Olúmúyìwá Adéjọbí òun ló sọ lé nínú àtẹ̀jáde pé ẹ wò ó, ọwọ́ tí ń bà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan gbogbo àwọn tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ológun òfurufú Air Force wọ́n ṣe bẹ́bẹ́ o, wọ́n sọ àdó olóró sọ́dọ̀ àwọn Boko Haram. Ìpalára ló dé bá àwọn Boko Haram yìí ní àná òde yìí ni wọ́n jíṣẹ́ eléyìí gẹ́gẹ́ bí àtìkọ̀wé rẹ̀. Ó yá o, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ wá gbọ́ o, báyìí ni ọ̀rọ̀ ṣe kàn wá. Gbogbo ẹ̀yin ọmọ aládé, báyìí là á ṣe máa pe Aláàfin Ọ̀yọ́ tuntun o. Ẹ farabalẹ̀ o, ẹ má sọ pé mi ò sọ fún yín o, wọ́n ti gbé jáde kàṣàgbà bí a ó ṣe máa pe Aláàfin Ọ̀yọ́ tuntun ní tẹ̀léńtẹ̀lé láì fi kún àti láì yọ kúrò. Ẹ wá gbọ́ o, ẹni tí ń ṣe ọmọọba tẹ́lẹ̀tẹ́lẹ̀ Akeem Ọwọ́adé tí wọ́n ti wá yàn báyìí gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun. Nínú àtẹ̀jáde kan tó wá jáde lọ́jọ́ Ìṣẹ́gun àná ni wọ́n ti wá sọ mọ̀ pé ní báyìí báyìí lẹ ó ṣe máa pe Aláàfin Ọ̀yọ́ tuntun, ẹni tí ń ṣe ọba Ọwọ́adé. Wọ́n ní báyìí lẹ ṣe máa pè ó His Imperial Majesty Ikú Bàbá Yèyé Ọba Abímbọ́lá Akeem Ọwọ́adé kìíní Aláàfin Ọ̀yọ́. Ṣe gbọ́ bí mo ṣe pè é bẹ́yẹn? Wọ́n ní kẹ́ má fi kún, wọ́n ní kẹ́ má yọ kúrò. Ẹ jẹ́ n tún pè fún yín, His Imperial Majesty Ikú Bàbá Yèyé Ọba Abímbọ́lá Akeem Ọwọ́adé kìíní Aláàfin Ọ̀yọ́. Wọ́n wá ní kìíní tẹ̀rí yẹn Roman figure ni o, kì í ṣe nọ́mbà lásán ni wọ́n fi ṣe nọ́mbà wọn yẹn. Wọ́n ní Roman figure ni yóò jẹ́. Eléyìí ló jẹ́ nínú àtẹ̀jáde èyí tí ó wáyé láti ààfin ọba Ọwọ́adé ní àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé nọ́mbà 1 tó wà ń bẹ̀ yẹn kì í ṣe English number o, bíi Roman numeral number 1 ní gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Eléyìí ni wọ́n fi wá rọ gbogbo àwọn ènìyàn pé lásìkò tí ọba Ọwọ́adé wà ní ìpè bí báyìí tí wọ́n bá gbogbo ètò lọ ṣáájú bí wọn yóò ṣe máa ṣe ayẹyẹ ìfinijẹ ọba tuntun ní ìlú Ọ̀yọ́ ni àwọn fi eléyìí ránṣẹ́ sí àwọn ará ìlú. Nígbà tí ó bá délẹ̀ tán kẹlẹ̀ mọ bẹ́ẹ̀ ṣe máa pe ọba wa Ọwọ́adé ní orúkọ. Ẹ má fi kún o, ẹ dẹ̀ má ṣe bẹ́ẹ̀, ẹ má yọ kúrò gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ jẹ́ n tún pè fún yín lẹ́ẹ̀kan sí o, báyìí lẹ́ ṣe máa pe Aláàfin Ọ̀yọ́ o, His Imperial Majesty Ikú Bàbá Yèyé Ọba Abímbọ́lá Ọwọ́adé kìíní Aláàfin Ọ̀yọ́. Orúkọ tuntun tí ẹ ó máa pe Aláàfin Ọ̀yọ́ tuntun nìyẹn o. Èmi sọ tèmi o, mo wíire àbí mi ò wíire, mo ti sọ o. Inú ìwé ìròyìn Nigerian Tribune ló ti jáde wípé Aláàfin Ọ̀yọ́ òun orúkọ tuntun tí wọn yóò máa jẹ́ nísìnyìí òun náà nìyẹn. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn Fúlàní tí ìjọba ìpínlẹ̀ Ògùn tí wọ́n ti sọ ọ́ di mímọ̀ fún wọn wípé a ti Fún yín ní ìgbédeke o, ẹ̀yin Fúlàní darandaran, ẹ̀yin tẹ́ wà ní ìpínlẹ̀ Ògùn. Iléeṣẹ́ kan tí ń rí sí ọ̀rọ̀ ètò ọ̀gbìn, ètò oúnjẹ ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti sọ di mọ̀ pé ọjọ́ 31 oṣù kẹta ọdún tí a wà yìí la fún yín dá o gẹ́gẹ́ bí ọjọ́ ìgbédeke fún gbogbo ẹ̀yin Fúlàní darandaran láti wá máa fi orúkọ sílẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ akọ̀wé ẹ̀ka iléeṣẹ́ náà, arábìnrin Kẹ́hìndé Jókòó tó yẹ. Òun ló sọ ilé ìdí mímọ̀ nínú àtẹ̀jáde lọ́jọ́ Ìṣẹ́gun láti ìlú Abẹ́òkúta. Ó ní ẹ wò ó, ìforúkọsílẹ̀ yìí èyí tí à ń béèrè láti ọ̀dọ̀ àwọn Fúlàní darandaran yìí àti àwọn àgbẹ̀ tó fi mọ́ àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn, òun ni a gbé ìgbésẹ̀ lé lórí láti mú ìdàgbàsókè bá ọ̀rọ̀ ètò ààbò, yanjú àwọn làásìgbò bíi aáwọ̀ èyí tí yóò ṣeé ṣe kó wáyé ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, arábìnrin yìí wá sọ di mímọ̀ pé ní báyìí a ti fi ààyè sílẹ̀ o fún àwọn Fúlàní darandaran yìí láti wá ṣe kíni, láti wá máa fi orúkọ sílẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, láti wí pé a mọ bí wọ́n ṣe ń rìn sí, àti pé tí wọ́n bá dáràn á lè tètè mọ bí tí a fẹ́ ṣe kíni, a fẹ́ ti ọ̀rọ̀ wọn sí. Ni wọ́n fi sọ di mímọ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan wípé ẹ̀yin darandaran Fúlàní, ẹ̀yin tí ẹ̀ bá ti forúkọ sílẹ̀, tí ẹ sì ń sá sẹ́yìn, ẹ wá forúkọ sílẹ̀ o. Ọjọ́ tá a fún yín dà, ọjọ́ 31 oṣù kẹta ọdún tí a wà yìí la fún yín dà. Bíbẹ̀ kọ́, Ọlọ́run má jẹ́ kẹ́ jẹyàn yín níṣu. Ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n fi ọ̀rọ̀ yìí léde fún àwọn Fúlàní darandaran wípé kí wọ́n gba ìkìlọ̀ o, kí wọ́n fi orúkọ lẹ̀ nípa bí wọ́n ṣe bá máa ṣiṣẹ́ sí ní ilẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ Ògùn. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n máa fi èyí ṣe lọ fún ti àárọ̀ òní. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ikú arábìnrin kan, Salome, ẹ rántí rẹ̀ dáadáa, tí arákùnrin kan lọ ṣe bẹ́ẹ̀ tí ó lọ gba ẹ̀mí lẹ́nu rẹ̀ nípínlẹ̀ Nasarawa sí ìlú Àbújá lélẹ́yìí ti ṣẹlẹ̀. Ní báyìí, ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Nasarawa ní Láfíà ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ̀rí àrídájú méje ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n tún kó wá sí ilé ẹjọ́ lánàá o lórí ikú Salome Adaidu, ẹni tí í ṣe agùnbánirọ̀ obìnrin èyí tí arákùnrin kan tó jẹ́ olórin ẹ̀mí Olúwatìmílẹ́yìn Daniel, ẹni tí ó ṣekú pa. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé lọ́jọ́ Ìṣẹ́gun àná ni wọ́n tẹ́tí gbọ́ ọ̀rọ̀ náà lọ́tùn, ni wọ́n tẹ́tí gbọ́ ọ̀rọ̀ náà lọ́sì, ló fi di wípé wọ́n ní kí wọ́n tún gbé wá sí ilé ẹjọ́ o. Nígbà tí wọ́n bá ẹjọ́ náà lọ, wọ́n ní ọlọ́pàá tí wọ́n mú wá gẹ́gẹ́ bí ẹlẹ́rìí, àwọn náà yànnà ọ̀rọ̀ yẹn nígbà tí wọ́n kó oríṣiríṣi nǹkan nílẹ̀ sílẹ̀ bí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti àwọn nǹkan bí evidence èyí tí wọ́n rí ní ilé olóògbé, tí wọ́n tún rí irú rẹ̀ ní ilé ẹni tí ó jẹ̀bi ẹ̀sùn yìí. Nígbà tí wọ́n yóò sọ lọ sọ́tún, sọ lọ sósì, adájọ́ sọ wípé ẹ wò ó, gbogbo ohun tí ó wà nílẹ̀ yìí, ẹ ṣe kí ni, ẹ tọ́jú rẹ̀ pamọ́. Nígbà tí wọ́n sún ẹjọ́ náà sí iwájú sí ọjọ́ mìíràn wípé tó bá ti yá, àá tún ṣe kí ni, àá tún mú ọ̀rọ̀ rẹ̀, torí pé iṣẹ́ ìwádìí ó sì ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀rí tútù jáde o, ẹ̀rí àrídájú lórí ikú agùnbánirọ̀ tí gbajúgbajà olórin kan tó ṣekú pa, ìyẹn Salome Adaidu. Ẹ láǹfààní láti lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní tẹlọka lẹ́kùnrẹ́rẹ́. Ó dá o, òníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́fẹ́ bá jẹ́ ní àárọ̀ òní. Adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti ìròyìn yẹn fún ti àárọ̀ òní. Báwo lẹ̀yin ṣe fẹ́ bá wa dá sí i? Lọ́lọ́kọ̀ òjọ̀kan, mo ti sọ di mímọ̀ fún yín pé orúkọ tuntun èyí tẹ́ máa pé Aláàfin Ọ̀yọ́ ṣe ti gíráàpù ẹ̀bẹ́ yẹn, His Imperial Majesty Ọba Abímbọ́lá Akeem Ọwọ́ Adé kìíní, ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, bẹ́ẹ̀ ṣe máa pè wọ́n nìyẹn o. Ẹ rí i pé mò ń tẹnu mọ́, ìlú tí ò sófin ẹ̀ṣẹ̀ ò sí ń bẹ̀. Kí lè rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Kí lè rí sí ọ̀rọ̀ àwọn ọmọ ológun òfurufú tí wọ́n ṣe bẹ́ẹ̀ ìkọlù sí àwọn Boko Haram ní ìpínlẹ̀ Borno? Kí lè lè sọ nípa eléyìí tí wọ́n ṣe? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers lásìkò yìí, ìyẹn.
Náà ó ṣe bẹ́ẹ̀, ó lágbára púpọ̀ o. Báwo ni ẹ ṣe rí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí sí? Fubara, wọ́n ti ní kó lọ rọ́kúnlé o fún oṣù 6, òun àti igbákejì rẹ̀. Wọ́n sì ti yan Ibias, wọ́n ti yàn án gẹ́gẹ́ bí ẹnìkan tí yóò máa rí sí gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers ní àsìkò yìí. Kílẹ̀ rí sí eléyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Oníyàn ṣeun, ọlọ́kàá ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, a tún dúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wa ò ní bàjẹ́. Níbi làwọn rìn mọ́ fún ti ìròyìn Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ojú ni mí omi kì í ṣàìmọ̀ fólóko, àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Títí dìgbà mìíràn tá a fi máa láǹfààní láti gbóhùn ara wa, àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kó kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.